Àwọn àdìbòyàn nínú ẹgbẹ́ olóṣèlú ẹgbẹ́ lẹ́sìn tí a pè ní bẹ́ẹ̀rù níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, ní pàtàkì lẹ́kùn ìdìbò 22, ló parapọ̀ láti wá ṣe ẹlẹ́mẹ̀wò sí kábíyèsí Ọba Eléṣíkàmí Àdégbọlá lẹ́yìn tí ọba lọ sí ìrìn àjò. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ló ṣíwájú àwọn ikọ̀ náà lọ́jọ́ 8 oṣù keje ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí. Lásìkò tí kábíyèsí Ọba Eléṣíkàmí jáde látinú ìyẹ̀wù bá àwọn ènìyàn náà sọ̀rọ̀, Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí ìlú ìdìbò yẹn lẹ́kùn ìdìbò 22, ṣàlàyé lójú ọba ìpè ìrìn àjò náà tí wọ́n rìn ń lọ fa sábàbí táwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún parapọ̀ láti wá kàn sí kábíyèsí láàfin ẹ̀. Inú ọba ìlú Ìpòbẹ́ dùn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí sì ṣàlàyé díẹ̀ nípa ohun táwọn bá lọ sílẹ̀ Amẹ́ríkà ní Ọ̀yọ́túnjí.
Ni mo lọ ìtorí nǹkan ni mo sì fò lọ, ìtorí gẹlẹ̀dẹ́, ìwà ìhun ìbílẹ̀, ìwà àṣà. Wọ́n fẹ́ nǹkan, wọ́n fẹ́ náà, wọ́n fẹ́ nǹkan bẹ́ẹ̀. Bí nǹkan bá gbé lọ pé lọ ṣé mo gbéwèé dání kan ṣe pé ó lè lọ gbà kankan, iná wọn dùn, wọ́n gbà ọwọ́ tẹ̀sẹ̀ tó oníkan ló máa ń ṣe sábà bí nǹkan oníkan ló fà á ni mo fi dé ìhùn olúwa sí dùn tí gbogbo ẹ̀ka wọ́n ṣe iná wọn sì dùn níbẹ̀ ó ní mo fún.
Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé àtàlágà ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó ṣíwájú àwọn olóyè náà tí wọ́n wá ṣe ẹ̀lẹ́bẹ̀hún sí kábíyèsí, wọ́n gbọ́rọ̀ sọ láti ṣàlàyé nípa bínú wọn ṣe dùn tó forúkọ ìlú Ìpòbẹ́ èyí tí ó ga jù bẹ́ẹ̀ lọ. Níparí ohun gbogbo, aláǹfààní àti bámọ́lẹ́gbìmọ̀ aṣòfin sọ̀rọ̀, olóyè Kòsọ́ndà Mukaram Ajíbádé, àlàyé tí wọ́n ṣe rèé lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ́ TV.
Ẹ bá wo gbogbo àwọn wọlé dúró àwọn wá bí láàárọ̀ yìí, ìyẹn rí fọlì lẹ́yìn député, ìyẹn rí maire, kán sì rí gbogbo àjùwọ̀n ìmẹ́ wọn, kán rí gbogbo iṣẹ́ àwọn lápapọ̀ ẹsẹ̀ wọn pé kán rí gbogbo conseiller yẹn jẹ́ olóyè ìjọba ìbílẹ̀ Ìpòbẹ́. Iná gbogbo wọn dùn, iná wọn dùn látòrí ìfọ̀lì kábíyèsí wọn lọ ìlú, ká sì dé láyọ̀ àti àlàáfíà.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, olóyè Dínà Símọ̀ Adébáyọ̀, àwọn pẹ̀lú kò ṣàìṣe àlàyé ìdùnnú tiwọn náà lórí àbẹ̀wò tí wọ́n ṣe.
À ń fún dá gbogbo kábíyèsí wọn yóò wà lábẹ́ àṣẹ Ìpòbẹ́ fọ̀lí ọmọ ìlú ó wọ̀ lẹ́yìn fún wọn. Àwa náà yóò sì jẹ́ ìjòyè àwọ̀ pẹ̀lú wọn láti jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè ìlú wa, torí wọ́n ti bà wọ́n á sì tọ́ ba jù wọ́n lọ. Àwa náà yóò sì wọlé ròyìn nìsín àsìkò náà lè ń tòlú lára, nítorí àsìkò yàwá jẹ mẹ́ẹ̀ ní kábíyèsí Ìpòbẹ́ lọ Amẹ́ríkà, ìyẹn náà tó fún yẹn gan àbí.
Lóyè Clotaire Olúyìdé náà pẹ̀lú ń ṣe àlàyé fún gbogbo àwọn tí ó wà ní ìkàlẹ̀ lórí bí àwọn ṣe gbọ́ ìròyìn náà. Olóyè Clotaire Olúyìdé náà sọ̀rọ̀ láti sọ pé ìròyìn eléyìí ó jẹ́ ìròyìn ayọ̀ tí gbogbo àwọn láti dunnú gẹ́gẹ́ bí ọmọ bíbí ìlú Ìpòbẹ́. Èyí làwọn nǹkan tí ó wáyé pẹ̀lú bí wọ́n ṣe kí ọba tí kálukú sì gba ilé rẹ̀ lọ nínú ẹgbẹ́ olóṣèlú BR tí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé síwájú àwọn ikọ̀ yìí. Kásùmù Ṣùlá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.